Wípé òun ń gba receipt alert èpè, òun ń gbà láti owó láti ibi iṣẹ́ òun o, àmọ́ látọ̀dọ̀ ẹ̀yin ọmọ ìlú, alert èpè lòun máa ń gbà.
Ẹ má bínú, gbogbo tí n bá ti ṣe tínú yóò dùn sí lórí ọ̀rọ̀ Tinubu, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n ní ìlú lé, ìlú lé o, òun ló máa mú káwọn èèyàn máa ṣìwàwù. Àmọ́ bàbá lèèyàn ṣìwàwù, ọ̀nà pọ̀ táyàn lè gbà ṣìwàwù o. Àmọ́ yẹn kì í ṣe ọ̀rọ̀ ti Boko Haram. Ṣe rí ti Boko Haram, a ò lè sọ pé torí ìlú le ló fa ọ̀rọ̀ ti Boko Haram. Àmọ́ àwọn, ẹ jẹ́ ká sọ pé àwọn eléyìí ẹ̀hún, wọ́n dàbí ikọ̀ kan táwọn kan mọ kalẹ̀ tí wọ́n dídì gbé kalẹ̀ wípé ẹ̀yin o, iṣẹ́ báyìí ńlá fẹ́ fi yín jẹ́. Now ìyẹn bí Ọlọ́run ọba kan. Ẹ wá wo àlàyé tí mo fẹ́ ṣe fún yín lórí ìlú tí mo ló le yìí. Bá a bá ń sọ pé ìlú le, ìlú le o. Dìríkà kan ráìsì is 1,500 o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, kò tún wá ń ṣe long grain ni o. Ṣe mọ̀ pé long grain wà, short grain wà? Short grain ni mò ń sọ fún yín. Bẹ́ẹ̀ bá fẹ́ ra dìríkà kan lọ́jà is 1,500. Ẹ̀wà ò ṣe é dúró wò. Ẹ̀wà ti gbẹ́nu 1,000. Bó bá dé bóyá ó di belenja. Ẹ̀gbà tó gàrí ńkọ́? Láwọn ohun tí ò ṣe é jẹ, bí gàrí ò bá ṣe tẹ̀lé bá ẹ bá bù sómi mu. Gàrí nísìnyí táwọn olówó kan kì í tiẹ̀ fẹ́ jẹ kọ̀rọ̀ kí wọ́n jẹ̀bà, wọ́n á ní ẹ ra sẹ̀mó, ẹ bá mi ro wheat. Àmọ́ láyé tá a wà ń sìn, ṣe bí olówó tó bá tiẹ̀ rí gàrí jẹ ni, nítorí pé ṣé gàrí ọ̀hún ṣe é súnmọ́? Ẹ lọ ná iye tí wọ́n ń ta kí ọ̀dà gàrí. Béèyàn bá jẹun kánú ẹsẹ̀ yìí ní èrìn. Òun làwọn èèyàn wá bẹ̀ ní pariwo ìjọba Tinubu yìí lè ẹ yẹ ká ẹja ti bí ìṣáná kíyèsí oògùn. Dọ́là wa, ẹ̀hún, náírà wa lé ní ipò ló wà lẹ́gbẹ̀ẹ́ dọ́là? Ṣé 1,400 àbí 1,500 plus? Ẹ̀ẹ́n kẹjá ẹja gbé sáyẹn range yẹn, dọ́là kan. Ẹ dẹ̀ mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà, bí nǹkan bá ti gbéra báyìí, kò padà sáyè yẹn mọ́. Kì í ṣe pé a fi ń ṣe tàbòsí, bó ṣe ń rí gangan la ṣe ń sọ yìí. Ṣe wá rí minimum wage tí wọ́n pè lówó àwọn òṣìṣẹ́, 35,000 àbí? Ṣe rówó yẹn kò tiẹ̀ ṣé ó tó ó gbọ́ bùkátà ọmọ, ṣó sanwó ilé ìwé wọn ṣá? Ọmọ tó wà yunifásitì, òbí mi lọ́mọ méjì ni, ó ní kan yunifásitì, ó ní kan poli. Bóyá lọ́dún, bóyá ó ná close to 500,000. Ẹ gbọ́ tó bàbá wa ní ká gbé wọn lé lórí pé bàbá àtìyá tó bí àwọn ọmọ yìí, kó jẹ́ pé àwọn méjì náà ni wọ́n gba, bàbá ń gba minimum, ìyá náà ń gba minimum wage, wọ́n wá papọ̀, which is 70,000. Ẹ jọ, ṣé ibo ló fẹ́, ìrìn àjò mélòó ló fẹ́ rìn nínú ìrìn àjò àwọn ọmọ tá à ń sọ yìí? Àwọn èèyàn wá ń pariwo nítorí pé ìka tó ń dùn wọ́n, wọn ò fẹ́ fi pamọ́ sábẹ́ aṣọ mọ́ ni. Ṣé ó dìgbà táwọn èèyàn bá dẹ̀ ń dákẹ́ kú sínú ilé, tẹ́bí pa ẹlòmíì tó dẹ̀ tán dẹ̀ rí pé ah, ṣé wọ́n ní ebi òun pààyàn kú ni? Ah, àwọn kan ti ń dàrú sí i ìgbé táwọn bá pẹ́ jù lórí mí kíní lórí mí èsìkéṣe á bá wọn bẹ̀, wọ́n wá mú gbé bọ́nú o. Gbogbo yín lẹ máa rántí ẹnìkan bíi bàbá ló ṣe jẹ́ lórílẹ̀‐èdè yìí. Eléré orí ìtàgé ni, gbajúgbajà dẹ̀ ni, ìlú mọ̀ọ́ká ni pẹ̀lú. Ó bọ́rẹ̀ sí òwò nígbà náà tí ìdìbò ń bọ̀ ni o. Wọ́n ń campaign fún election February 25 tá a dì lọ́dún tó kọjá. Nígbà náà ni fọ́nrán ọ̀hún fojú léde. Fọ́nrán yìí ó bu omijé sáwọn èèyàn lójú, nítorí pé nígbà táwọn èèyàn padà wá ń fojú rí n tó ń ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo ìlérí tí wọ́n ti fetí wọn gbọ́ àti gbogbo ọ̀rọ̀ àsọṣáájú èyí tí wọ́n dúró tì pé yes, bí wọ́n bá ti wọlé o, ohun gbogbo á padà sí bá a ṣe lérò, bá a ṣe fẹ́ kó fẹ́.
Àmọ́ nítorí nǹkan ò wá padà rí bó ṣe bẹ́ẹ̀ kó rí yìí, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pariwo débi pé wọ́n dojú sọ ẹni tá à ń sọ fún yín yìí, ìyẹn tí orúkọ ẹ̀ ń jẹ́ Ọláìyá Igwe. Bá a bá pè wọ́n lórúkọ gangan tí wọ́n ń jẹ́, ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ èèyàn máa mọ̀ wọ́n bẹ́ẹ̀ nítorí pé eré orí ìtàgé ni wọ́n ń ṣe. Orúkọ tí ayé dẹ̀ mọ̀ wọ́n sí òun náà ni Ọláìyá Igwe. Tó Ọláìyá Igwe yìí lẹni tí mò ń sọ wípé ó bọ́ra ẹ̀ sí òwò nígbà náà létí òkun tí wọ́n ṣe yáṣ fídíò fún ẹ̀hún aṣíwájú nígbà náà Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n gba àdúrà wípé òkun o, ọmọ olókun rèé, gbọ́tọ̀ olókun o, gbọ́tọ̀ ọmọ olókun, léyìí tí ó dàbẹ́ ní pé olókun ó tẹ́tí sí ọ̀rọ̀ tí ọmọ olókun bá olókun sọ níjọ́ náà. Àmọ́ lẹ́nìí ọ̀rọ̀ tó wà láàrin ọmọ olókun àtolókun nígbà náà òdì ló ń bọ́ sí lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kẹnu ẹnu àtẹ́, ẹnu àbẹ́tẹ̀, ẹnu tẹ́ńbẹ́lú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kún arákùnrin Ọláìyá Igwe yìí. Wọ́n sọ ọ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ń gbọ́, ẹ gbọ́, àmọ́ ó dàbí ẹni pé òkò lọ̀rọ̀ ọ̀hún bó ṣe ń bàyàn ògúlùtù ni. Ẹ já lọ wo fọ́nrán yìí níbi tí Ọláìyá Igwe ti sọ̀rọ̀ tó ti ṣe àlàyé lórí kí lohun tó ṣẹlẹ̀ nígbà náà. Ẹ já lọ wo, bá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò.
Mo fi àsìkò yìí kí gbogbo ojú tó ń wò mí, àtọmọdé àtàgbà. Ọ̀rọ̀ tí mo wá sọ, mo wá sọ̀rọ̀ lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Mo dẹ̀ wá tún sọ̀rọ̀ lórí Yínká TNT. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n fẹ́ dé ipò president, nítorí àwọn nǹkan tó ti ṣe fún mi lórí ọ̀rọ̀ health mi, revelation wá bá mi wípé kí n lọ ṣe báyìí báyìí fún wọn ní beach. Mo dẹ̀ lọ, mo lọ ṣe. Lẹ́yìn tí mo ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ èébú, èpè, gbogbo ẹ̀ ni mo gbà. Ṣùgbọ́n mi ò fi taratara bínú àbí ṣe bákan sí. Mo ti mọ̀ pé irú ẹ̀ gbọ́dọ̀ wáyé torí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí ni mí láti ipasẹ̀ eré tí mò ń ṣe. Àwọn tó wà dé expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa bá wọn lójijì pé ká kí ló dé, kí ló sún ọ láyà débi irú nǹkan báyìí. Irú nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, èpè àti èébú tó wá, ó máa wá láti ọ̀dọ̀ àwọn parties tí wọn kì í ṣe party tí bàbá wa ti jáde wá. Ó dẹ̀ tún máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní ìkùnsínú kan àbí méjì. Gbogbo yín pátá lè right o, kò sẹ́ni tó jẹ̀bi mi, kò sẹ́ni tó jẹ̀bi mi o, gbogbo yín lè right. Tó bá jẹ́ pé ńgbà tí bàbá wa wọlé tán, eku wa ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo ẹ̀yin tẹ́ bú mi pátá, ẹ máa máa wà reduced ní nínú èébú mi, ẹ tún máa máa nífẹ̀ẹ́ mi sí. Ṣùgbọ́n ńgbà tí expectation yín tí ẹ ò rí bẹ́ẹ̀, ẹ tún ń pè mí, mo tún ń rí alert. Káàtì ẹ̀ gbàgbọ́ pé alert méjì náà ni mò ń rí láti fi iṣẹ́ mi, mò ń rà láti owó láti ọ̀dọ̀ ọrú yín, mo dẹ̀ ń rà láti èpè lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ò jẹ̀bi o. Aráàlú ń sunkún, aráàlú ń ké, òun ló fa gbogbo eléyìí tínú fi ń bí everybody. Àtàwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó, they are not happy with the situation, with the present situation. Mo wá fẹ́ bá bàbá wa Tinubu sọ̀rọ̀. Daddy, èmi ò jẹ̀bi ipa tèmi kó nígbà tí ẹ fẹ́ wọlé president o. Èmi ò Èmi ò bínú sí, mi ò dẹ̀ regret ipa tí mo kó, torí pé ẹ̀yin náà ti ṣe nǹkan fún mi ní nǹkan tó la ẹ̀mí lọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín ní àsìkò yìí. Inú aráàlú ò dùn, wọ́n ń sunkún. Expectations wọn, wọn ò rí látọ̀dọ̀ yín. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try gan-an, ẹ̀ ń gbìyànjú gan-an, ṣùgbọ́n ẹ̀dìyẹ ni yín, ẹ̀dìyẹ ni yín. Ìtumọ̀ tẹ́ fi jẹ́ ẹ̀dìyẹ ni pé mi ò bú yín o, daddy. Ẹ̀dìyẹ ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ni ò jẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí àágùn tẹ́dìyẹ ńlá yẹn tí wọn ò fi rí níta. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹtí yín tí ẹjọ́ ń ṣiṣẹ́, wọn ò jẹ́ kíṣẹ́ yín yọ. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí wọn ò fi jẹ́ kíṣẹ́ yín yọ. Táwa onítíátà bá fẹ́ ṣeré, a máa ń ṣe nǹkan kan tó ń pè ní audition. A máa kó síta, a máa lọ sáwọn institutions tí wọ́n ṣe theatre arts, a bá máa lọ sọ́gbí gbogbo, a máa kéde síta wípé ẹni tó bá fẹ́ nífẹ̀ẹ́ kópa láti nu eré tá a fẹ́ ṣe yìí, kó máa bọ̀ ká ṣe audition fún. Ẹ̀yin fún ara yín mọ̀ra yín nínú political circle. Tẹ́ ẹ̀ bá mọ̀ra yín, ẹ̀ ò ní mú irú Wike kó lọ di Àbújá mú tó dẹ̀ ń ṣe ribiribi. Ó dẹ̀ fẹ́ kẹ́ tó rántí Sanusi Soludo, ex Central Bank governor Sanusi Soludo. Gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó kúrò ní ipò tí wọ́n yọ, gbogbo ẹ̀ pátá ló mú ọgbọ́n jáde. Ẹ bá look into àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Ó dàbí ẹni pé ẹ kọbi ara sí o bàbá. Wọ́n á fi àsìkò yìí bẹ̀yìn, ẹ lọ form monitoring team. Kò sí nǹkan tó bá rí tẹ́ bá fi ọmọ bíbí inú yín sí national monitoring team tó máa tẹ́ bẹ́ẹ̀ bá ti assign iṣẹ́ síta, tẹ́ bá ti fi yàn sípò, gbogbo sectors pátá ló yẹ pé ẹ máa monitor. Kì í ṣe pé kẹ́kàn believe pé mo ti yan lágbájá, kò sí wàhálà, yẹn ti kúrò mbẹ́ nìyẹn. Kò tí kúrò mbẹ́ sà. Fún àpẹẹrẹ, lórí ọ̀rọ̀ palliative, ẹ̀yin náà rí ibi tẹ́ ẹ bára yín. Youth ló lè ṣe, youth ló lè ṣe. Ṣebí youth lọmọ obìnrin tó kó yàrá ìyàwó yẹn jẹ tẹ dá sẹ̀ríà fún. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní gbogbo sectors. Kò sí nǹkan tó ní kí ẹni kéèyàn lọ ṣe títì. Tẹ bá kó yẹn fún wọn, kàkà kan ṣe títì, wọn máa pàṣẹ ẹ̀ ní. Bọ̀tẹ́yìn bá ní monitoring team, monitoring team tẹ wí náà, wọ́n tún máa gba bribe o. Ọgbọ́n tẹ máa fi ṣètàn fi rí bribe gbà. Supervisor wà ń bẹ, àbáwọn ghost supervisors, àwọn ghost supervisors tí wọn ò ní anybody ò ní mọ̀. Iṣẹ́ yín ayọ̀. Tí ẹ bá dán gbogbo orí tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá dán wò, tí ẹ bá gbégbèsè, báwa ṣe ń rí, bí a ṣe ń receive alert, alert èpè ni mo mí ni o, lóríṣiríṣi àwọn collective èpè tẹ ni èmi ń gbà náà, ẹ̀yin náà máa gbà ó, torí wípé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àdìyẹ tó ń bá yín ṣiṣẹ́ yẹn, èyí tó dá wà nú wọn o, gbogbo wọn náà kọ́ ni wọ́n bàjẹ́ o, but majority of them ni wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ. I am not here to mention any names. Majority of them, ẹ̀yin náà mọ àwọn tó ń jẹ́ kíṣẹ́ yín yọ nínú wọn, ẹ dẹ̀ mọ àwọn tí wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ. Ẹ gbé politics sílẹ̀. Igi tó bá yẹ kó wọnú hò ní kẹ́ jẹ́ kó wọnú hò. Igi tí ò bá yẹ kó wọnú hò, ẹ yọ kúrò. So nípa bẹ́ẹ̀, èpè táwa ń gbà á lè dínkù. Bí bẹ́ẹ̀ kọ́, báwa bá ṣe ń gba èpè yẹn, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa máa gbà. Daddy, I'm so sorry, sir. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣépè, èpè kọ́ ló kàn, àdúrà ló kàn, nítorí pé millions ni ẹ̀yin tẹ́ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ ò yàtọ̀ sí mi tí mo lọ sídìí ilẹ̀ lókun. Ìyàtọ̀ ọbẹ̀ ni pé wọ́n ò sídìí ilẹ̀ kò tó kúrò nílé ẹ̀. Revolution ló ní kémi lọ ṣe ohun tèmi ṣe, ìwọ gbé tèmi yẹn tì, ọ̀tún wọn náà kúrò nílé ẹ̀, o mú káàdì ẹ̀ dání, káàdì ìdìbò ẹ̀, ó dẹ̀ lọ sí polling booth, ó ṣe kí ni, o lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Àjọ ń gbèpè yẹn ni tí Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa. So èmi nìkan kọ́ ni mò ń gbà, ó lè jẹ́ mi ni wọ́n dojú kọ o.
Yẹn ni Bọ́lá Ahmed náà máa fi mọ̀ pé ibi ribi ńlá ni mo kó nípa báwọn ṣe máa dépò. Mi ì dẹ́ kópa yẹn láti fi gba nǹkan. Mo wá san ẹ̀san nǹkan táwọn náà ṣe fún mi wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kí n dìde kí n lọ ṣe. Èmi nìkan kọ́ ni mo gbàdúrà fún Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìyá arúgbó kan náà gbàdúrà. Atẹ́gùn èpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed Tinubu tí ò bá ṣàṣeyọrí. Gbogbo ẹni tó dìbò fún pátá lèpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed ò bá ṣàṣeyọrí. So èmi àti ẹ lájọ ní role láti ṣe, lájọ ní role láti play kí Bọ́lá Ahmed Tinubu kó ṣàṣeyọrí. Bàbá, aráàlú ń sunkún, ẹ gbìyànjú, ẹ lọ gbìyànjú kẹ́ ẹ mójútó iṣẹ́ yìí dáadáa. Ẹ má sàsùnpara. Ọmọ yóò lè, ọmọ bíbí inú yín kò lè ní kí orúkọ yín bàjẹ́. Ẹ jẹ́ kó ọmọ bíbí inú yín náà pẹ̀lú àwọn tó máa jẹ́ monitoring team. Gbogbo iṣẹ́ yín kó máa monitor ẹ̀. Ohun tó ń fa ìṣubú àwọn past presidents tá a ti ní òun ni pé kọ́kàn give assignment out, kán dẹ̀ gbójú, kán máa jẹ gbádùn, kán bìlì pé no. Gbogbo àwọn tẹ̀ ń ránṣẹ́ yẹn kọ́ náà ń jẹ́ṣẹ́ yẹn bó ti tọ́ àti bó ti yẹ. Kò ń jẹ́ kí iṣẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ president kò ń jẹ́ kó àwọn ọ̀dẹ̀ ní gbèpè, ẹ̀yin lẹ́ máa gbèpè. Kò dẹ̀ wù mí kẹ́ ẹ gbèpè. Èmi mọ̀ pé ní ọpọlọ àti tòlù, ṣùgbọ́n inú cage lẹ wà, inú cage òun lẹ wà. Gbogbo bí àwọn ẹbí yín gan ṣe ń rí yín ní Bourdillon kan náà rí yín sí. Ẹ ṣakọ ipò tá a gbé yín sí ni gbogbo èèyàn kan ló lè rí yín anyhow. So nípa bẹ́ẹ̀, àwọn monitoring kìíní yìí, members yìí, monitoring team yìí náà máa ṣiṣẹ́ tó máa jẹ́ kí iṣẹ́ yín yọ. Ẹ má kàn fọwọ́ lẹ́rán. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ rí mi nírìí pé mi náà pẹ̀lú ẹ̀ tó kó yín sí yọ́yọ́, which means pé ẹ tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ ní beach yẹn lẹ́fí lọ dìbò. That is why ẹ fi ń rọ̀jò èpè wá bá mi. Mo gbà kámú, ṣùgbọ́n Ọlọ́run Ọba ó rà níyàn yín, ó rí tèmi, ó rí tèmi, ó rí tiyín. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Èmi ò ní láti ṣépè padà. Ayọ̀ á jẹ́ ti gbogbo yín. Kì í ṣe pé ń déédéé bínú o. Ohun tó ṣẹlẹ̀ ló fà tẹ́ fi ń bínú. Ẹ má bínú, mo gbé yẹn sọ́tọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ohun tí n bá ti ṣe tínú yín ò dùn sí lórí ọ̀rọ̀ Tinubu, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà. Ẹ má bínú. I'm so sorry, I am so sorry.
Tó ẹ káàbọ̀. Ọláìyá Igwe ló sọ̀rọ̀ nínú fọ́nrán tẹ̀sẹ̀ wò tán yìí. Ẹ má gbàgbé o, ẹ pín ètò yìí, kẹ́ ẹ like ẹ o, kí wọn ó lè gbọ́ wa lákè, gbọ́ wa lóko, kó lè dé tí àwọn tó jẹ́ kó dé. Gbogbo àwọn tí wọ́n gbàdúrà níjọ́ náà pé kí Tinubu ó débẹ̀, Tinubu ló débẹ̀ yìí. Èpè ńlára ló ń filẹ̀ o. Igwe nìyẹn. Ebe ẹgbọ́n tó ń wí ipò òun ń gba receipt aláti èpè, òun gbà láti owó láti ibi iṣẹ́ òun o, àmọ́ látọ̀dọ̀ ẹ̀yin ọmọ ìlú, aláti èpè lòun máa ń gbà. Ó wá ń jẹ́ kó yé gbogbo ẹ̀yin tó kù tẹ́jọ wà lẹ́nu ẹ̀ nígbà náà, tẹ́jọ rìnrìn àjò yẹn, kí ìbò yẹn kó lè kẹsẹ̀ járí, wípé èpè tí wọ́n fi ń ṣọwọ́ yìí, bí wọ́n bá tẹ̀síwájú látara pé ìlú ò rọgbọ fún wọn ní í gbé, òun nìkan kọ́ náà lòun lè pè ọ̀hún o. Gbogbo àwọn táwọn jọ wà ń di ọṣẹ́ náà ńgbà náà, táwọn jọ dìbò ọ̀hún, gbogbo yín pátá lẹ́jọ́ ní èpè náà. Ìlú òtòrò, ìlú òdùn, ìlú kan gógó, ìpànìyàn láàárọ̀, ìjínigbé lọ́sàn-án, ìpanilẹ́kún lálẹ́, ìkáwọ́lérí lọ́gànjọ́ òru. Kí ló dé gan? Ìgbà wo gan lọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ nísinmi?